Why tó fi compensation lọ́nà mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ yẹn? Wọ́n fẹ́ make sure pé má ní iṣẹ́ wọn ni. Wọ́n fẹ́ make sure pé iṣẹ́ wọn ni. Yes, àwọn tó wà lẹ́yìn Muyideen, wọ́n take action ní gbogbo ìgbà. So this is time for us to now to take action. Now, if you love Agbala Gabriel, you can drop your number. So a máa ṣí WhatsApp group named Justice for Agbala Gabriel. Ẹ̀yàn lórí ọ̀rọ̀ Agbala Gabriel àti Muyideen, kò ṣeré mọ́, kò ṣeré mọ́, action ló kù báyìí. Yes, lórí ọ̀rọ̀ bídìí Àgbàlá Gabriel, action ló kù báyìí. Nítorí pé kí ni àwọn tó support Muyideen, wọ́n take action. Àwọn tá dúró Àgbàlá Gabriel, àwọn kan sọ̀rọ̀ lásán. Nísìnyí báyìí, kò sọ̀rọ̀ lásán mọ́ o, a gbọ́dọ̀ máa fi action sí. Yes, this is the time. Anybody tó bá mọ̀ wípé òun nífẹ̀ẹ́ Àgbàlá Gabriel and you support him, anybody bá gbé ìgbésẹ̀, èmi máa gbé ìgbésẹ̀. Yes. Now, if you love Agbala Gabriel, you can drop your number. So a máa ṣí WhatsApp group named Justice for Agbala Gabriel. Gbogbo nǹkan kọ́ lèèyàn máa ń discuss lórí media. In case a fẹ́ gbégbèsè kan, a máa open kí lórúkọ ẹ̀, a máa open WhatsApp group lórúkọ pé Justice for Agbala Gabriel. So if you are interested, drop your number. Kò sọ̀rọ̀ ẹnu mọ́, action ló kù báyìí. Ẹ jẹ́ ká máa take action ní báyìí. Ká máa ṣe kí ni? Ká máa take action ní báyìí, torí àwọn tó wà lẹ́yìn Muyideen ni wọ́n dúró. Àárọ̀, ọ̀sán, alẹ́ ni wọ́n fi wá gbogbo ọ̀nà láti get Àgbàlá Gabriel down. Yes, I, Yahya Gambari, I stand with Agbala Gabriel with full chest, and Agbala Gabriel must not fall. Agbala Gabriel must not go down. Yes, this is time for us to act. Kò sí eré mọ́. Ah, Àgbàlá Gabriel gbọ́dọ̀ ṣẹ̀wọ̀n o. Àgbàlá Gabriel gbọ́dọ̀ dí ẹ̀wọ̀n. Àgbàlá Gabriel kò gbọ́dọ̀ dé cell débi kó máa wá dé ẹ̀wọ̀n lórí pé ó ṣèyàn lóore. Ẹ̀yẹ̀ èèyàn, ẹ jẹ́ ká kọ́, ẹ jẹ́ pariwo, ká pariwo fún ìjọba, ká pariwo fún gbogbo ayé wípé ìyànjẹ burúkú lélẹ́yìí. Justice for Àgbàlá Gabriel! Justice, justice, justice for Àgbàlá Gabriel! Ẹ jẹ́ pariwo fún ìjọba, ẹ jẹ́ pariwo fún ìjọba. This is time now. Kò sọ, ẹ wo, kò sọ̀rọ̀ ẹnu mọ́, action ló kù báyìí. Yes, we need to take action right now. Gbogbo kọ́kọ́ la máa discuss lórí media. Yes, ìwọ tó bá wà in support, if you love Agbala Gabriel, you love what he is doing, please drop your number. We will add you to Justice for Agbala Gabriel WhatsApp group. Yes. Ah ah, Àgbàlá Gabriel ó ti ṣàwọn èèyàn lórí kọjá kírú ẹ̀ wá lọ sí cell àbí kó ṣẹ̀wọ̀n nítorí ọ̀rọ̀ Muyideen yìí. Láyé kò ní ṣẹlẹ̀. Ẹ wo ìyá yìí náà, ṣebí kẹgbẹ̀gbẹ̀ kó tó pàdé Muyideen rárá ló ti ẹ̀pà àwọn èèyàn. Kó tó pàdé Muyideen àtọ́lá àtọ́lá Àgbàlá Gabriel ti ẹ̀pà àwọn èèyàn. Ẹ wo ìyá yìí, mo bọ̀, ẹ jẹ́ fi fídíò ìyá yìí hàn yín. Ẹ wo ẹni tó wá ń ṣàdúró nǹkan báyìí, ṣé irú ìgbẹ́ gbọ́dọ̀ jábọ́? Ẹ wo ìyá yìí.
No. We're going to share viewers all over the world. We came for proper cleaning today. Ẹwà. Màmá, ẹ pẹ̀lẹ́.
Gbogbo àti Muyideen ṣe eléyìí, Gbogbo bàtà Àgbàlá Gabriel tó ń ṣe eléyìí, kò tí pàdé Muyideen o, kò tí pàdé Muyideen. So kí wá kí n ṣe ọ̀rọ̀ Muyideen ló máa gbé wálẹ̀. Yes, kì í ṣe ọ̀rọ̀ Muyideen ló máa wá wọ cell nítorí ẹ̀. Kì í ṣe ọ̀rọ̀ Muyideen láwa torí ẹ̀ ṣe wọn láyé. Ó ti ń ṣe láti dé wọn kó tó pàdé Muyideen rárá. Àgbàlá Gabriel tó ti ṣe charity. Yes, if you love Agbala Gabriel, we open a WhatsApp group called Justice for Agbala Gabriel. You can drop your number, we add it to the WhatsApp group. Yes, this time of action, action ló kù báyìí. À nídìí ẹjọ́ púpọ̀ mọ́. Ẹ máa wo fídíò yìí níṣó.
Yàtàpà wọ́n kí yín ni.
Mo kàn fẹ́, mo fẹ́ fi fídíò yìí, mo fẹ́ fi remind wa ni o, ká lè rántí àwọn iṣẹ́ ribiribiribi tí Àgbàlá Gabriel ti ṣe sẹ́yìn kó tètè lálàá kó máa pàdé Muyideen rárá. Àwọn iṣẹ́ ribiribi tó ti ṣe sẹ́yìn, mo fẹ́ fi refresh brain wa.
Yeah, glove. Ah, ah. Mama, ẹ pẹ̀lẹ́. Viewers all over the world, we came for proper cleaning. Ẹgbẹ́ sọ́jú wọn. A kó àwọn òṣìṣẹ́ wá. A kó àwọn ẹgbẹ́ sọ́jú wọn dáadáa. A kó àwọn òṣìṣẹ́ wá láti ṣe proper cleaning. A fẹ́ kọ́kọ́ clean bíbá yìí. Ìdí ni pé màmá náà ò lè fi bíbá yìí sílẹ̀. Mama said she cannot live here. So, do you remember this mama yesterday? Around Adekile, Adekile, Adekile Aremo Abiye Saidi Ibadan bí. Today's date is 2nd of July, 2022. 2nd of July, 2022. Ọ̀sán la wà báyìí ní Nàìjíríà. We came for proper cleaning. Oya, we pray, we are, I came with the workers. We are here for proper. Ẹ máa bá wa lọ, ẹ máa share.
Mo fi fídíò yìí, mo fi refresh brain wa ni o, ká lè kíjọba náà lè rí àwọn iṣẹ́ ribiribi tí mánì yìí ti ṣe sẹ́yìn. Àgbàlá Gabriel ò deserve nǹkan tí wọ́n ṣe yẹn. Competition lọ́nà mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀, competition lọ́nà mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀, kí ló dé? Ẹ̀yin èèyàn, ṣé ẹ mọ white of competition lọ́nà mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ yẹn? Wọ́n fẹ́ make sure pé má ní iṣẹ́ wọn ni, wọ́n fẹ́ make sure pé iṣẹ́ wọn ni. Yes, àwọn tó wà lẹ́yìn Muyideen ni wọ́n take action ní gbogbo ìgbà. So this is time for us to now to take action. This is time for us to take action. No more ẹjọ́ púpọ̀ mọ́. Gbogbo kókó la máa discuss lórí media. Please, jẹ́ máa gbọ́ lọ.
Came here for proper cleaning. We are here to clean mama and our environment. Yes. Oya, àwọn tó fẹ́ bá wa ṣọ́kùn yẹn dà. Ẹ gbá àdá. Oya, oya, oya. Please give them, give them. Give them. Ẹ lo mask yẹn dáadáa. Ẹ lo dáadáa, ẹ lo dáadáa sínú. Oya, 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 oya. Ẹ wo, àti bí lẹ́yìn tí máa bẹ̀rẹ̀. Àti bí báyìí. Ok, ẹ lọ fídíò màmá. Oya, ẹ lọ mú màmá bẹ́ẹ̀. Oya, ẹ lọ tún màmá báyìí.
Ẹ ló sọ wọn dáadáa o.
Ẹ lo mask yẹn, ẹ lò símú, ẹ lò símú, ẹ lò símú, ẹ lò símú, ẹ lò símú.
Ẹ bá ń fọwọ́ máa sọ
Ẹ lò símú, ẹ lò símú. Bá mi símú ọ̀rọ̀. Ẹ lò símú. Màmá fẹ́ wẹ̀ fún yín ni. Wọ́n fẹ́ wẹ̀ fún yín ni màmá. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Díẹ̀ díẹ̀, ẹ má gbọ́n màmá, ẹ fà wọ́n dìde ni.
Wọ́n lè rìn.
Màmá ó dìde, ó yá.
Ẹ̀dú ẹ̀dú ìyàtọ̀ pa lè rìn ẹgbà.
Ó yá, ó yá, ó yá, ó yá. Ó yá. We came for cleaning up. Ó yá, kọ́ máa fọ́ ọ lọ sínú ilé. Ó yá, díẹ̀ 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 díẹ̀. Àwọn tó ń bá wa sọ́kò yẹn. Ó yá, ó yá, ó yá, ẹ fídíò wọn. Yá. Gbogbo surrounding wọn ti bàjẹ́. We came for proper cleaning. Ó yá, ó yá, ó yá, màmá. Ó yá, màmá, ẹ máa bọ̀ nílé. Kí ló dé, màmá? Ẹ má worry, abẹ́ clean yín ni. Ẹ má tún jókòó, màmá. Ó yá, ó yá, ó yá. Màmá, abẹ́ clean yín ni sẹ́ẹ̀. Opó ni yín. Ẹ ó yẹ wá wẹ̀ fúnra yín, wá fúnra yín, fúnra yín lẹ́wẹ̀. Ẹ wá kò dá.
Màmá, ẹ wá wẹ̀ fúnra yín fúnra yín.
Ìyá dàgbà lẹ́gbọ̀n mi ò sọ. Ìlú tó ìlú bá yín sọ̀rọ̀. Ẹ kò dá yín. Ẹ wọ́n ṣe wọ́n fẹ́ kí ní aṣọ mi.
Màmá, ẹ wá wẹ̀.
Fún ayé lẹ́wẹ̀.
Ó yá, ó yá. Ìgbà wo wá ni màmá, ìgbà wo lẹ fẹ́ wẹ̀?
Nígbà tó bá nínú ilé tí akẹ́kọ̀ọ́ mi bá mú mi lọ báyìí.
Ó dáa, ó dáa. Tá a bá ti ń pò ń bí à ń lọ ọ̀dọ̀ Akínkúnmi tẹ̀ ń sọ̀hún. Tó ti yá, màmá?
Tó bá dé ìgbà yìí, tó bá gbé mọ́tò kalẹ̀, tó bá gbé mi sínú mọ́tò.
Ẹ màmá, ẹ máa gbọ́, tẹ́ bá ti wẹ̀ tán, àwọn ó ṣètò bẹ́ẹ̀ sí lọ́dọ̀ Akínkúnmi. Ìyá Akínkúnmi ọmọ wọn, ó ti yá yín tẹ̀ ń wò wá. Ìyá Akínkúnmi, ẹ màmá, ó yẹ wá lọ wẹ̀, ẹ wá lọ wẹ̀. Màmá, ẹ wá lọ wẹ̀. Ó yá màmá, ẹ jọ̀ọ́, ó yẹ ẹ jọ̀ọ́, ẹ wá lọ wẹ̀, ó yẹ ẹ wá lọ.
Ìyá dàgbà ẹ wọ́n sọ̀rọ̀. Ṣé ẹ gbọ́ tó sọ?
Ẹ wo bí Àgbàlá Gabriel ṣe tún dọ̀bálẹ̀, ẹ wo bó ṣe tún dọ̀bálẹ̀, ẹ wo bó ṣe tún kúnlẹ̀ fún ìyá yẹn ń pè, "Màmá, ẹ jọ̀ọ́, ẹ wá lọ wẹ̀. Màmá, ẹ jọ̀ọ́, ẹ wá lọ wẹ̀." Mo fi fídíò, mo fi refresh brain wa o, ká lè mọ àwọn iṣẹ́ ribiribi tí Àgbàlá ti ṣe sẹ́yìn ni o. So kò wá ń ṣe Muyideen yìí ló máa stop iṣẹ́ yẹn láyé. Kì í ṣe Muyideen, kò ṣe Muyideen. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ tẹ́ wá diaspora, ẹ jọ̀ọ́, ẹ dìde. This time for us to take action. Drop your number, let us add it to WhatsApp group. Justice for Àgbàlá Gabriel is justice for all. Ẹ jẹ́ ká máa wo níṣó ẹni tó ṣàdúró wàhálà báyìí ẹ.
Àdáyé wa.
Ẹ rà sà, ẹ rà sà, ẹ sà, àwọn tó ń rìn.
Ẹ rà sà.
Ó yá, màmá, màmá, ó yẹ wá, ẹ pẹ̀lú ayọ̀ ẹ bàbá Alájì, ẹ káàárọ̀ sà. Màmá sọ pé táwọn bá tó ra kíkún mi, mo ní tá bá ti ń pò mí lọ́dọ̀ akíkún mi.
Ọjọ́ ẹ̀ ló ń lọ. Fún mi náà ní kí wọ́n mú wá. Jubinu jubilo mú ọ dání o.
Láti bá ń sọ̀rọ̀.
Jubinu jubilo mú ọ dání o.
Láti lára ló lójó pópó ọlá, lójó pópó ọlá ló ń kí yín.
Irú àwọn anijọ́ bó ṣe máa fi tí ènìyàn máa bẹ̀ ọ́.
Ṣé ẹni tí bá ní ìṣẹ̀lẹ̀ àbí ó báyìí tó bá gbé mi? Àbí tó bá ń gbé mi lọ́dún tí ó gbé lọ. Ìgbà tí kọ́kọ́ bọ́ sí ọwọ́ tẹ̀lé ọkọ̀ ìgbà
Ẹ ó ní wọ́n kọ́ wá kí wọ́n wá wà.
Wọ́n ní kí wọ́n wá kún yín, kí wọ́n mú yín wá ní.
Akíkún mi ò bá gbé nínú mọ́tò, kò lè gbé yín báyìí.
Ọba ó ní wọ́n wá wẹ̀ ọ́.
Ó ní wọ́n wá wẹ̀ yín náà.
Ọ̀rẹ́ mi ṣe rí ẹ̀yin lẹ àwa mọ̀ tán mọ̀mọ́ dáadáa. One,
Bàbá ti sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ fún wa.
Àdúrà, àdúrà bá fẹ́ mú lọ.
Ẹ wọ́n wẹ̀ mí bá.
Bàbá ti sọ
Ẹ̀ẹ́dọ́gbọ́n, ẹ̀ẹ́dọ́gbọ́n tí ọba ṣe bẹ́ẹ̀ kọ́tọ́ ṣe rí láì kó lè kóbi láyé láyé. Àbí bọ̀dá?
Àmú lọ.
Lọ́wọ́ mọ
Ọjọ́
Ẹ wọ́n wẹ̀ mí, èmi ẹ wọ́n wẹ̀ mí, èmi.
Kí wọ́n lọ rí.
Màmá, ẹ pẹ̀lẹ́.
Jẹ́ kí n má wẹ̀ ọ́ ni.
Ìyá.
Wẹ̀ mí o, ẹ wọ́n wẹ̀ mí.
Àyà ìyá ọkọ alájí, ọkọ ẹ ló máa sọ̀rọ̀.
Àbí tó lẹ́yìn náà ṣe àkọ́kọ́. Ẹbí ní ẹ̀rọ náà kà àkókò mi. Èmi ọ̀wọ̀ mi ní ẹ̀rọ rántí èmi.
Ọmọ rẹ ló mú ọ dání o.
Ẹ̀wọ̀n
Jẹ́ kí ló kọ́ ní.
Sọmọ ní kíkí ni wọ́n wá
Òun náà ló ní kí wọ́n gbé yín. Òun náà ló ní kí wọ́n gbé yín. Dábàá dẹ̀ gbé yín, ẹ̀ lè lọ báyìí. Ẹ wá lọ wọ̀ fúnra yín.
Wọ́n sọ fún yín pé gbà tí akẹ́kọ̀ọ́ bá kọ́ àtọ́lé báyìí tó bá ṣe ìdí ẹ̀kún mi yóò
Ṣe ti eléyìí tó báyìí? Ẹ tún wò mí o, ẹ tún wò mí o. Mo fi refresh brain wa ni o, ká lè mọ iṣẹ́ ribiribi tí Pásítọ̀ Àgbàlá Gabriel ti ṣe sẹ́yìn kọjá pé kírun Muyideen nìyẹn.
Kó wọ́n lóun fẹ́ já irú pásítọ̀ yẹn bọ́ láyé láyé. Ẹ bá ẹ̀yin tó bá mọ̀ pé yes, you are in support of Agbala Gabriel, dẹ̀ nífẹ̀ẹ́ ẹ, you can drop your number to add you into Justice for Agbala Gabriel group. Please, we need to stand, we need to take action now. Àwọn tó wà láyé Muyideen, wọ́n take action gidi, wọ́n fẹ́ bẹ̀rẹ̀ pé mẹ́rin iṣẹ́ wọn, so káwọn náà bẹ́ẹ̀ sí ní take action. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, gbogbo ẹ̀tọ́ wọn diaspora, ẹ jọ̀ọ́, action, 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 action. Ẹ tún wò, ẹ wo títí ìyá àbíjọba aráyé le mọ́ wọn létí ni o. Gbogbo bíbá yìí kò tí pàdé Àgbàlá, ò tí pàdé Muyideen ní gbogbo àwọn fídíò yìí o, kò tí pàdé Muyideen o tó ti ṣoore o. So kì í ṣe Muyideen ló máa wá stop ẹ láyé. Ẹ wo eléyìí náà, ẹ wo, ẹ wo eléyìí, ẹ wo, ẹ wo.
Mo tí ẹ tí ì jẹ́ wọn dọ́dọ̀ wọn
Ẹ sún chair yẹn sọ̀hún, ẹ jẹ́ kó súnmọ́lé, ẹ jẹ́ kí chair súnmọ́lé.
Wàá kọjú ẹ̀ síbí, wàá kọjú ẹ̀ síbí. Wow! Olódùmarè gbé wọn èmi ṣé mi mo ní láìfù ni. Ah ah, wow!
Màmá ló wá wọlé.
Ṣé wọ́n ní báyìí tẹ́lẹ̀? Mo ń bọ̀, ẹ dúró bá ṣe ń rìn yẹn. Àǹtí Rónkẹ́ ń sọ̀rọ̀ kan. Àní ṣé wọ́n rìn báyìí tẹ́lẹ̀?
Rárá, wọ́n kàn fi ń gbìyànjú àti dúró ni wọ́n.
Wọ́n ti gbìyànjú àti dúró. Wọ́n rìn báyìí tẹ́lẹ̀.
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 Rárá.
Ó yá. Eléyìí máa lágbára o.
Ah, ẹ In fact.
Ah.
Màmá láwọn máa ń yẹsẹ́.
Ah. Ah! Ah! Ẹ irọ́, ẹ má ti bá wọ́n rí ilẹ̀kùn lọ́wọ́.
Bẹ́ẹ̀ ṣe drop number yẹn, a máa add yín sínú group Justice for Agbala Gabriel group, WhatsApp group. Ẹ̀hẹ̀, tó tá bá ti add yín, a máa delete number yín. So gbogbo ẹ̀ tẹ́ bá nífẹ̀ẹ́ Agbala Gabriel and you stand with him, please drop your number to add it to Justice for Agbala Gabriel, torí pé kì í ṣe gbogbo nǹkan ṣẹ́ mọ̀, kò yé yín, kì í ṣe gbogbo nǹkan lè máa discuss lórí media. Ẹ̀hẹ̀, so àwọn people yìí dẹ̀ ready láti jẹ́ kí máa iṣẹ́ wọn wọ́n fi competition ọ̀nà mẹ́rin. So ẹ má jẹ́ ká gbà o. Àlọ́ kò gbọ́dọ̀ smell sẹ́ẹ̀dì débi pé á smell ẹ̀wọ̀n. Yes, because he is doing a great job for the people, for humanity.
Lọ́wọ́. Ẹ ẹ ah ah, this is wonderful.
Wonderful gidi.
Ẹ dúró, kò yé mi o.
Ẹni sùúrù, ẹ jẹ́ kó bẹ́sẹ̀.
Màmá àbí ṣé màmá àbí?
Ẹ jẹ́ tọ̀nù ní.
Wow. Ẹ ẹ Ah, ẹ lọ gbé látà, kí ló ń ṣe wọ́n mọ̀ yìí báyìí?
Ẹgbẹ́sẹ̀ yẹn.
Wow. Hey. Ìwọ Ọlọ́run, ìwọ Ọlọ́run, ẹ̀sùn wọn ẹ̀sùn. Wow, màmá, ẹ kí ló pé?
Ọlọ́run ní ṣíṣe ìyanu.
Ọlọ́run ti ń ṣe ìyanu.
Ọlọ́run ni.
Sẹ́rí sẹ́rí, màmá gan nígbàgbọ́. Ọlọ́run, màmá gan nígbàgbọ́. Bíbélì gan sọ, ó ní bí wọ́n bá fẹ́ béèrè ohunkóhun, ó ní béèrè pẹ̀lú ìgbàgbọ́ pé o ti rí ìgbà. So àṣírí ẹyẹ wo bí o gbogbo yẹn máa gbọ́ o, tí àdúrà rẹ ò bá gbà, ó wà nínú ìgbàgbọ́ rẹ. Ọ̀pọ̀lọpọ̀ wa ń gbàdúrà nígbàgbọ́. Màmá, ìgbàgbọ́ lélẹ́yìn náà.
Bẹ́ẹ̀ni.
Ok, ẹ mélòó làwọn àfàdá ìyàwó ti gbàdúrà láti àná? Ẹ mélòó ló pray?
Wọ́n pray lóru, wọ́n pray láàárọ̀.
Wọ́n pray lóru, wọ́n pray láàárọ̀ yìí.
Ẹ̀ẹ̀mejì láàárọ̀.
Ẹ ṣe fídíò làwọn àfàdá ìyàwó church ti pray now. Ògo ni fọlọ́. Ẹ bá ń lò, ẹ bá ń lò tẹ̀ ń gbọ́, ẹ bá ń lò tẹ̀ ń gbọ́. Now, ẹ wo ohun tó ń ṣẹlẹ̀ yìí. Àǹtí Rónkẹ́, ẹ wá sẹ́gbẹ̀ẹ́ mọ̀mọ́ ẹ dẹ̀ tó ń sọ nǹkan kan ní lọ́sàn-án yìí. Ẹ sọ̀rọ̀ nípa BP, ẹ sọ fún àwọn èèyàn. Ẹ̀yin lẹ sọ lọ́sàn-án yìí.
Ẹ ṣé o, gbogbo
Ẹ sáré sọ̀rọ̀ yẹn ká tó káwọn èèyàn.
Ó jọ mí lójú, ó yà mí lẹ́nu.
Ìjọ tó yọ Ọlọ́run, gbogbo apápátá, we need to, this time to take action. This time to take action. Má jẹ́ ká dán ẹnu mọ́. Ó yá, if you are interested, you are drop your WhatsApp number. Drop your WhatsApp number. Ẹ má gbàgbé, wọ́n tó bá nídìí àgbo high blood pressure, diabetes, kàn sí Yahya Gambari o. Àgbo tó máa cure high blood pressure, tó lè máa cure diabetes, kàn sí Yahya Gambari, tó jẹ́ 100% sure, 100% confirm, with no doubting. Kò síbi tí wàá ti ọ̀dọ̀ Yahya Gambari ni wàá ti rí. Ọlọ́pẹ́ mo dẹ̀ jogún àgbọ̀nlé ló fà ni mo fi ní lọ́wọ́. Anything tó bá ṣe é, tètè kàn sí Yahya Gambari sórí, no doubting. Yahya Gambari jogún àgbọ̀nlé lágbẹ́ ṣe yàtọ̀. Mọ̀ ìyá mi, tètè kàn sí Yahya Gambari o.
Àgbo tó máa cure BP, tó máa cure diabetes, tá ti ṣe fáwọn èèyàn tí ò níye tí wọ́n lò tó dẹ̀ dúpẹ́ fọlọ́run. Ẹ message mi lórí WhatsApp lórí 09138403276.